Àjọngọ́lọ̀ dàdá mi o, dàdá mi àrà, dàdá mi rẹ, bàbá mi Àjọngọ́lọ̀.
Ó yá, ẹ̀yin àjọ̀nú inú igi, ẹ ṣílẹ̀kùn igi fún mi.
Ẹ sọ fún kábíyèsí yín, ẹni tó bá máa di òṣùpá tó ń bọ̀, ń bọ̀ wá já lólè láàfin.
Ká tiẹ̀ wípé aráàlú ń nà ká àbùkù sáàfin, ṣé wọ́n olórí ò yẹ kó gbẹ̀rí mi jẹ́?
Inú rẹ̀ mọ̀ bu òórùn sá kí n ṣe bọ́ fún wọn níwájú Àjọngọ́lọ̀. Oògùn alára nìkan ló bá mi lọ ló fọ́ lójú òsì.
Ọmọdé sì ni ọtí mọ̀dé, àgbò sì ni ọ̀ní rọ̀rọ̀ pẹ̀lú, ajá tó bá gbómi yọ dẹ́rán ògùn.
Kí láǹfààní pé wọ́n joyè jagunjagun?
Bí kò kú sógun ni mo ṣe rán ọ lọ́wọ́.
Òpònú afọ́fun tó ń pè tàǹbà pa mí lẹ́yìn.
Àgùnfẹ́ dára lóbìnrin, ẹ̀wọ̀n orí rẹ̀ ó dúdú ó gùn. Tí ò bá kí n ṣe àfojúdi, èmi kọnu ìfẹ́ sí o, ìwọ ò jẹ́ mi ní o, ọsàn tó sì rí gbajúmọ̀.
Ẹyẹ ọkọ lásán ni ó fi jẹ.
Ìwọ náà mọ̀ pé ẹyẹ ọkọ lásán lásán ni ọ́.
Ẹgbẹ́ mi ò fẹ́ dàmí rà ẹgbẹ́.
Níwájú èmi Àjọngọ́lọ̀, oògùn burúkú tí gbénú àdó fọ́.
Àsìkò tí wàá tó tẹ́ẹ̀fìlà yín hàn nínú ìlú ibẹ̀ ti jẹ́.
Agbáláyà fún orúkọ tá a pè wọ́n, ilẹ̀ lánàá kó gbé wọn mẹ́.
Òde kí lè tú wọ́n wá jọ ọmọ yìí pé èmi mo nínú ilé yìí.
Kí ló dé tó yọ sí mi lójijì?
Báwo lẹ ṣe máa sọ wípé kábíyèsí ló fi ọwọ́ ara wọn tú ọ̀dàlẹ̀ sílẹ̀ lẹ́ni tí gbogbo èèyàn mọ̀ wípé òun ló ń dàlúrú?
Ààrẹ wa ta kété bí ẹni ògbódò tán. Ọ̀rọ̀ rẹ̀ ká dẹ́rù eléyìí wò.
Òfóhùn ènìyàn fóhùn ẹlẹ́yẹ.
Àwa lọ bàbà tí ń gbára ìlẹ́yìn kan, àfikún pa ẹni tí ń yájú sí wa.
Ọ̀sálẹ̀ bàbá mi, ẹgbà mí. Ẹ̀mí làdùfẹ́.
Èèyàn kan tó ṣeé ṣe èèyàn tí gba èèyàn ó sì mọ jẹ̀yà tí wọn ò ṣe.
Téèyàn bá fi ti pamọ́ tí ì ṣe tiẹ̀, ẹ̀kúlẹ̀ àbámọ̀ ní ọjà sí o.
Mo ní kí ẹ̀gbọ́n mi jà kaná, mo fẹ́ bá yín bà wọ̀ nínú ìlú yìí. Ìkòkò onígbọ́mi kó gbẹ̀yìn kó tún ta ṣọṣọ.